Náà ń ṣe nìyẹn.
Yéé!
Ajagun ẹ̀.
Ẹja kí ló máa ń wọ́ọ̀rì bọ̀bọ̀ ìkọsẹ̀? Ṣé mi ni òun sọ fún wa pé àfà?
Wọ́n ní tí ojú bá farabalẹ̀, wọ́n ní dandan yóò rìn.
Dákun, ṣé o ti ya wèrè àbí wèrè lọ yá ọkọ mi?
Ah, ọkọ yín ni bàá mi, ṣé ká mú ọkọ lọ́nà ni.
Tó bá ti kì ká yanjú ẹ̀mí, ó máa tún un lẹ́sẹ̀kẹsẹ̀.
Ajá tó rí ni tó ń jùrù, tó kọ̀ dédé rí ni tó ń gbó. Nǹkan tó ṣe ajá yẹn tó fi ń gbó ẹ̀ mọ́, ìwádìí yẹn gangan ló yẹ kẹ́ wádìí.
Wo, nítorí ajá tó ń gbó yẹn gangan òun ni mo ṣe wá.
Onẹ́rù olóńdòwò ṣọ́ọ̀bì mọ́ ẹni ìyàwó ẹ̀ fine inú ẹ̀ ṣé ìyá ẹ ló bí ni.
Okay, sọ fún mi now, now tell me, ṣé mo ṣe kọ́kọ́ fún ẹ ní?
Ìwọ tó bá ti ń rò pé ìyàwó ẹ̀ ń ṣe ṣìnà o, àbí bí a girlfriend ẹ̀ bí o tiẹ̀ tí máa rí ní pé bí a girlfriend ẹ̀ ń ṣe ṣìnà, ó mìíràn pé ìwọ náà o ní skeleton ọkọ bọ̀.
Àwọn jọmọ ṣòwò, jọmọ jèrè, àjọmọ kéré délé.
Ó tún lu imú.
Kí ló wọ bẹ́ẹ̀?
Mr. Man.
Láì mọ̀ ní ẹ̀dá ẹ̀ tẹ́ bàbá sálẹ̀ bóyá ní bedroom yín lókè ẹ máa bá wọn fọ.
Tí mo bá ṣe nǹkan tó wà nínú mind mi fún ẹ, o máa regret ọjọ́ tí a gbà ẹ́ sínú ilé.